Ọwọ́ tẹ Victor Benjamin Fàjẹmírókùn tó pa òṣìṣẹ́ àjọ FRSC àti ọmọ rẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ lórí ikú olóògbé kan tó jẹ́ òṣìṣẹ́ àjọ FRSC nílùú Abẹ́òkúta tí àwọn apanijayé pa òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, ìyẹn arábìnrin Lásìsì Fúnmiláyọ̀ Olúwamáyọ̀kún, ẹni tí wọ́n jí òun pẹ̀lú ọmọ rẹ̀ gbé nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ 2 oṣù kọkànlá ọdún 2025. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Victor Benjamin ni wọ́n fura sí pé ó jí obìnrin náà àti ọmọ rẹ̀ Ṣẹ̀wà gbé láti pa á, síbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan tó súnmọ́ mọ̀lẹ́bí olóògbé ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló ṣàlàyé pé ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Victor tó jẹ́ ọ̀rẹ́ sí mọ̀lẹ́bí náà ló fi oògùn bá arábìnrin náà sọ̀rọ̀ tó sì wáá gbé e nílé tó gbé e lọ síkòyí ilé níbi tó ti lọ́ọ́ pa á. Ṣáájú làwọn ìròyìn kan ti gbé e pé ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ẹ̀ ni wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Àmọ́ ọkọ olóògbé náà fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé Victor tó pa ìyàwó òun àti ìyàwó òun wọn kì í ṣe ọ̀rẹ́ ìkọ̀kọ̀ o. Kódà ìyàwó Victor àti Victor ní ìyàwó òun mọ̀, ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí mọ̀lẹ́bí àwọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tọ́wọ́ ti tẹ méjì lára àwọn babaláwo tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa arábìnrin náà, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Ghana kéde pé ọwọ́ ti tẹ àfúrásì apààyàn náà, ìyẹn Victor Benjamin Fàjẹmírókùn tó kọ́kọ́ na pápá bora nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹni ọdún 26 tí wọ́n fẹ̀sùn kàn pé òun ló lọ́wọ́ nínú ikú òṣìṣẹ́ FRSC tí wọ́n jí gbé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní ọ̀gá ọlọ́pàá kan nílẹ̀ Ghana fi ìròyìn náà lédè nínú fọ́nrán kan wípé ọwọ́ ti tẹ̀ ẹ́ lálẹ́ ọjọ́ Àìkú. Ọ̀gá ọlọ́pàá náà nínú àlàyé rẹ̀ ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ó ní òun fẹ́ẹ́ fi tó àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà létí pé ẹnìkan tó jẹ́ afurasí tí wọ́n lẹ fọ́nrán rẹ̀ síta tóun sì ń rí àwòrán rẹ̀ káàkiri gbogbo ojú òpó ayélujára tí wọ́n fura sí pé ó pa arábìnrin kan àti ọmọ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì sá wá sí Ghana láti lè má ṣe jẹ́ kí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Victor Benjamin Fàjẹmírókùn, ẹni ọdún 26 lọ́wọ́ tẹ̀ lórí fọ́nrán kan tó ń lọ káàkiri orí ayélujára níbi tí wọ́n ti fẹ̀sùn kàn án wípé ó ṣekú pa òṣìṣẹ́bìnrin ti àjọ Road Safety, ìyẹn FRSC, àti ọmọ rẹ̀ nílùú Abẹ́òkúta. Ó ní àfúrásì náà ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ń wá, ṣùgbọ́n tó sá wá sí Ghana láti farapamọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan. Nígbà tí àwọn gbọ́ ibi tí afurasí náà farapamọ́ sí, àwọn ọlọ́pàá sáré lọ síbẹ̀ láti lọ́ọ́ mú un, ó sì ti wà láhàámọ́ wọn báyìí pẹ̀lú ìgbésẹ̀ ṣe ń lọ lọ́wọ́ láti lè fà á lé ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́. Èyí lohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ghana tí wọ́n sọ.
Inform you about an arrest of a Nigerian man suspected to have killed a woman and her daughter in Nigeria and ran to hide in Ghana to avoid the Nigeria police from arresting him. Suspect Victor Benjamin Fojomirikum, 26 years, was arrested based on an interception of a viral video, which it was being alleged that he has abducted and murdered a lady who works with the Road Safety Corps, that is FRSC, and her daughter in Abeokuta, Ogun State in Nigeria. The suspect was wanted by the Nigeria police, but he ran to Ghana to hide with his friends at Achim Wenchi, a suburb of Akwatia. The Eastern South Regional Police Command, on receipt of the information that the suspect was hiding in his friend's house at Akwatia, quickly deployed an intelligence-led operations to arrest the suspect in his hideout at Achim Wenchi in the Eastern Region. The suspect is currently in police custody as frantic efforts are underway to hand him over to the Nigerian authorities. Further updates will be communicated, please. On this note, we are entreating the public As a matter of urgency, to inform the police about any suspicious movement of any person or group of persons in their communities to prevent crime. We assure the public of sustained operations to deal with any criminal activities in the jurisdiction. Thank you for your audience.
Nígbà tóun sọ̀rọ̀, ọkọ olóògbé náà, Ọ̀gbẹ́ni Lásìsì, tó jẹ́ ọkọ Olúwamáyọ̀kún òṣìṣẹ́ FRSC tí wọ́n pa nípínlẹ̀ Ọ̀ṣun, sọ wípé ikú aya òun dùn òun púpọ̀. Ó ní nígbà tó tó àkókò láti gbúròó ìyàwó òun gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń sọ̀rọ̀, tóun ò gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ wọn. Èyí ló fà á tí òun fi pe ilé ẹ̀kọ́ ọmọ òun láti wo bóyá ọmọ òun wà nílé ẹ̀kọ́, ṣùgbọ́n tí olùkọ́ rẹ̀ sọ pé kò sí ní kíláàsì. Èyí gan-an ló fà á tóun tún fi pe ọ̀rẹ́ òun kan láti lọ sí ilé lọ bá òun wo ìyàwó òun. Òun tún pa á láṣẹ pé kí wọ́n já ilẹ̀kùn, kí wọ́n já fèrèsé, bóyá nǹkan kan ti ṣe wọ́n mọ́nú ilé ni. Ó ní ṣùgbọ́n pàbó ni gbogbo ẹ̀ já sí. Arákùnrin náà tó ní ọmọ kan ṣoṣo tóun bí láyé àti lọ́run lọmọbìnrin ọmọ ọdún 10 tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹwà làwọn ẹni ibi afẹ̀míṣòfò náà pa lẹ́yìn tí wọ́n pa ìyá rẹ̀ tán. Ó ní ó jẹ́ ẹ̀dùn ọkàn fóun wípé òkú ìyàwó òun lòún rí. Lásìsì ṣàlàyé pé ìparí ọdún 2019 lòun kúrò nílẹ̀ Nàìjíríà láti wá àtijẹ àtimu lọ sí ilẹ̀ Amẹ́ríkà, tóun sì ń ṣe ẹ̀tọ́ lórí ìyàwó àti ọmọ òun látìgbà náà. Ó ní ọkọ dáadáa lòun jẹ́, òun sì máa ń gbárùkù ti ìyàwó àtọmọ òun. Ó ní àmọ́ irọ́ ni ìròyìn kan tó sọ wípé ìyàwó òun àti Victor tó pa á yìí wọ́n jẹ́ ọ̀rẹ́ ìkọ̀kọ̀ tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ó ní ìyàwó Victor àti Victor níyàwó òun mọ̀, tí wọ́n sì padà di ọ̀rẹ́ mọ̀lẹ́bí táwọn mọ̀lẹ́bí méjèèjì jọ ní àjọṣepọ̀ tó gún mọ́. Ṣùgbọ́n ó ní nítorí pé àjọṣepọ̀ tó wà láàrin wọn, ìyẹn láàrin àwọn mọ̀lẹ́bí méjèèjì, ìyàwó òun ti gbà wọ́n gbọ́, ó sì ti gbára lé wọn. Nínú iṣẹ́ ìwádìí, pàápàá lákòókò táwọn fọ̀rọ̀ wá àwọn babaláwo náà lẹ́nu wò, ló jẹ́wọ́ wípé olúgbòhùn ni wọ́n fi bá ìyàwó òun sọ̀rọ̀. Ó nítorí pé ká ní kì í ṣe pé wọ́n lo olúgbòhùn ni, ìyàwó òun ò lè déédé tẹ̀lé Victor lọ ibikíbi. Ó ní níṣe ni Victor lo olúgbòhùn bá ìyàwó òun sọ̀rọ̀ tó sì wáá gbé e láti ìlú Abẹ́òkúta. Ó ní kódà ìyàwó òun ṣẹ̀ṣẹ̀ fọ aṣọ iléèwé ọmọ tán tó sì lọ̀ ọ́, lẹ́yìn tó lọ̀ ọ́ tán ni Victor wàá gbé e. Ó ní ọkọ̀ náà tó fi gbé e nígbà tí wọ́n dé Ìkòyí Ilé, ó páàkì ọkọ̀ yìí sẹ́gbẹ̀ẹ́ títì, ó fi kọ́kọ́rọ́ sẹ́nu ọkọ̀ láti dọ́gbọ́n parọ́ kó fi rú àwọn èèyàn lójú, kó ṣe bíi ẹni pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé lohun tó wáyé. Ó ní Ìkòyí Ilé yìí náà ni wọ́n ti pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyàwó òun kí wọ́n má bàa lè tọpinpin rẹ̀ kó tóó di pé ó gbé ọkọ̀ míì tó gbé wọn sí lọ sí ibi tí wọ́n ti lọ́ọ́ pa á. Ọkọ̀ náà kọminú púpọ̀ wípé látàrí bí àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe fi ọ̀rọ̀ náà falẹ̀ ló jẹ́ kí ẹ̀mí ìyàwó òun àti ọmọ òun ọmọ ọdún 10 bọ́ sọ́wọ́ àwọn apanilẹ́kúnjayé ọ̀hún. Ó ní lẹ́yìn tí Victor ti gbéyàwó òun láti ìlú Abẹ́òkúta wá síkòyí Ilé, nítorí pé ó ti fi nǹkan bá arábìnrin náà sọ̀rọ̀, kò mọ ohunkóhun tó lè ṣe mọ́, ohun tó ń ṣẹlẹ̀ gan kò yé. Victor gbé ọkọ̀ náà sílẹ̀ nìkòyí Ilé, ó kó wọn sínú ọkọ̀ míì tí wọ́n fi gbé wọn lọ sí Ìwòye Ìjẹ̀ṣà. Ìwòye Ìjẹ̀ṣà yìí ló ti dẹ́mìí wọn légbodò. Ó ní lẹ́yìn wákàtí 48 ni wọ́n ṣẹ̀ pa ìyàwó òun, nítorí nígbà tí àwọn dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ táwọn sì rí òkú ìyàwó òun, ó ní tútù tútù lára ẹ̀ ṣì wà, léyìí tó túmọ̀ sí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa á ni. Ó ní ká ní pé nígbà tóun ti fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn létí ni wọ́n ti gbé ìgbésẹ̀ sórí ọ̀rọ̀ náà, ó ṣeé ṣe kí wọ́n gba ìyàwó òun padà láyọ̀ àtàlàáfíà. Ó ní ṣùgbọ́n nígbà tí òun fi ọ̀rọ̀ náà tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí, ó ní níṣe ni wọ́n sọ wípé ọ̀gá àwọn ò sí nílé, ó lọ́ọ́ gba ẹnìkan sílẹ̀ tó jẹ́ àwọn kan jí gbé, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè China tí wọ́n jí gbé. Ó ní ó tó ọjọ́ 5 kí wọ́n tóó darí padà dé parí iṣẹ́ tí wọ́n lọ́ọ́ ṣe nílùú Ìjẹ̀bú láti lọ́ọ́ dóòlà ọmọ orílẹ̀-èdè China tí wọ́n jí gbé náà. Lẹ́yìn ọjọ́ 5 yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹkọ̀ létí Bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó òun láì mọ̀ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti wà lórí ọ̀rọ̀ náà. Ó ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n tọpinpin ọ̀rọ̀ náà ó tí àṣírí ọ̀rọ̀ fi tú tọ́wọ́ fi tẹ àwọn babaláwo méjì tí ọwọ́ tẹ̀ ṣáájú. Àwọn babaláwo ọ̀hún ni wọ́n ran iṣẹ́ ìwádìí lọ́wọ́ tí wọ́n sọ pé Victor ló mú arábìnrin náà wá fún àwọn káwọn pa á láti lò ó fún ètùtù ọlà. Kété tí Victor sì ti gbọ́ ló ti na pápá bora láì mọ̀ pé ó tún ti pa ọmọ obìnrin náà tó mú dání, ìyẹn Ṣẹwà tó jẹ́ ọmọ ọdún 10. Gbogbo ìgbìyànjú láti rí Victor mú ló já sí pàbó kó tóó di pé ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti tẹ̀ ẹ́ lórílẹ̀-èdè Ghana tó sá lọ. Ọkọ arábìnrin náà ní babaláwo yìí náà ló jẹ́wọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún àwọn. Ó ní wákàtí 48 tóun rí ìyàwó òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pa á. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìròyìn pé ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ni Victor àti Olúwamáyọ̀kún jọ ń ṣe kí ọ̀rọ̀ tóó yíwọ́, Jimoh sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní Victor àti ìyàwó rẹ̀ ni wọ́n jọ mọ ìyàwó òun lọ́jọ́ kan náà àti pé ọmọ ọkùnrin náà kéré sí ìyàwó òun lọ́jọ́ orí púpọ̀. Irú nǹkan bẹ́ẹ̀ kò sì lè ṣẹlẹ̀ láàrin wọn láéláé. Ó ní àwọn méjèèjì, ìyẹn àwọn mọ̀lẹ́bí méjèèjì, ti jọ di ìkan náà tí wọ́n sì jọ máa ń gbàdúrà o. Ó ní ṣùgbọ́n ó ya òun lẹ́nu pẹ̀lú bí ọ̀rọ̀ náà bó ṣe rí yìí. Ó ní àti wípé òun yóò rí dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ nínú ọ̀rọ̀ tí ẹnìkan tó súnmọ́ mọ̀lẹ́bí olóògbé ọ̀hún sọ lákòókò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ọ̀rẹ́ ìkọ̀kọ̀ ni Victor àti òṣìṣẹ́ FRSC náà. Àwọn méjèèjì jọ ń bára wọn ṣe wọlé-wọ̀de ní láti bíi ọdún mélòó sẹ́yìn. Ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni Victor ń gbé tó sì ń yan obìnrin náà lálè nílùú Abẹ́òkúta, ó sì máa ń dígbà wàá wò ó nílùú Abẹ́òkúta. Ó ní bí olóògbé Olúwamáyọ̀kún ṣe ń lọ́ọ́ bá Victor níbi tó ń gbé, bẹ́ẹ̀ náà ni ọkùnrin ọ̀hún náà máa ń wá sílùú Abẹ́òkúta. Ó fi kún un pé ọmọ kan ṣoṣo, Ṣẹwà náà ni Olúwamáyọ̀kún bí fún ọkọ rẹ̀ kó tóó di pé ọkọ rẹ̀ rìnrìn-àjò lọ sókè òkun níbi tó ti lọ́ọ́ bá àtijẹ-àtimu lọ. Nígbà tí ó ń jẹ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, babaláwo tọ́wọ́ ọlọ́pàá tẹ̀ jẹ́wọ́ pé Victor tó jẹ́ ọ̀rẹ́kùnrin Ṣẹwà ló wáá bá òun fún aájò owó. Babaláwo náà ṣàlàyé pé Victor fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ dùbú àwọn méjèèjì lọ́rùn tó sì lọ́ọ́ sọ òkú wọn sétí odò lẹ́yìn tó ti gé orí àti àwọn ẹ̀yà ara wọn lọ. Àmọ́ àwọn ọlọ́pàá ti gbé òkú tọmọ-tìyá náà lọ sílé ìgbókùú-sí níléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì nípìnlẹ̀ Ọ̀ṣun fún àyẹ̀wò láti mọ irú ikú tó pa wọ́n. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ nígbà tí àwọn kan bẹ̀rẹ̀ sí í gbé ìròyìn kan kiri pé wọ́n ti ṣàwárí òkú Olúmáyọ̀kún àti ọmọ rẹ̀ Ṣẹwà nílé babaláwo kan nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọkùnrin oníròyìn kan nípìnlẹ̀ Ọ̀ṣun, Ṣọ́láńkẹ́. Nígbà tí wọ́n rí òkú àwọn méjèèjì yìí, àánú ṣe ní nítorí pé ìpakúpa ni wọ́n pa á. Wọ́n gé arábìnrin náà wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ́yìn tí wọ́n ti gé orí rẹ̀ kúrò. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, wọ́n ti gbé e lọ sílé ìgbókùú-pamọ́-sí. Ọwọ́ tẹ àfúrásì babaláwo lákòókò tí iṣẹ́ ìwádìí dunlẹ̀. Ìlú Ìlọ́kọ̀-Ìjẹ̀ṣà lọ́wọ́ ti tẹ babaláwo náà. Àmọ́ báyìí ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n máa gbé Victor padà wá sórílẹ̀-èdè Nàìjíríà tí ìgbẹ́jọ́ yóò sì bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ní kíkún. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí 7 ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.